Olúyọ̀lé TV, Entertainment Headquarter.
Ọkàn mi ń pòrúurú ìfẹ́ o. Ilé aláyọ̀ ló ṣe lé omi. Ìfẹ́ amágilẹ̀ lọ́kàn ẹni o. Bílẹ̀ bá dùn ládùndùn, ìfẹ́ ló ń jọba. Ìbò sí àwa, ìbò sí ìfẹ́ ni. Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́. Aya mi o, mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Àyànfẹ́ mi mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Báwo la ṣe má ṣe tèèyàn méjì? Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o. Ọ̀rọ̀ yìí wá bolúkú mọ́ṣú. Òbí jẹ́ lójú ìfẹ́ o, ìfẹ́ mi máa sunkún wọn. Àyànfẹ́ mi padà wálé o. Ọkọ mi ò padà wálé. Àyànfẹ́ mi ò mo fẹ́ ọ. Ọkọ mi ò padà wálé. Ẹrú ẹrú ènìyàn méjì má ní jẹ́ nìkan. Ibi àfojú tí ọ̀nà lè má bàbẹ̀ lọ. Ìbò sí ìfẹ́ ni mo fẹ́ máa ké láyé mi o. Má má jẹ́ kí n ké bò ṣàbò rẹ̀. Àyànfẹ́ mi o, mo fẹ́ ọ. Ọkọ mi ò máa bọ̀ wálé. Àyànfẹ́ mi o, mo fẹ́ ọ. Ọkọ mi máa bọ̀ wálé. Ọkọ, ọkọ, ọkọ mi. Dọ́dọ́gbò.
Mi ò gbà, àǹtí nurse, mi ò lè gbà, mi ò lè gbà fún tàlàjì bá wà bí.
Kí ló dé? Kí ló ṣe wọn tí wọ́n ń da aṣọ borí?
Òun náà mo ti ń bá wọn pò látàárọ̀. Wọ́n ní táwọn ò bá rí dókítà obìnrin tó ń treat àwọn, àwọn ò ní jẹ́ kẹ́ ẹ sún mọ́ àwọn rárá.
Madam, ṣe ń gbọ́ mi? Dókítà ni mí, ìlera ara yín ló jẹ mí lógún. Ẹ and baálé ilé náà dẹ̀ lèmi náà. Àlàáfíà yín ni mò ń wá, mi ń wá pé bóyá láti wo ara yín. Ẹ ṣí ojú yín ká ṣe ká wo ibi tí ìtọ́jú sì kù sí lára yín, ká ṣe nǹkan tá a máa ṣe kẹ́ ẹ lè máa lọ tètè lọ sílé yín náà.
Àǹtí nurse, kò sí nǹkan tẹ́ lè sọ, mi ò ní ṣojú mi àfi tàlàjì bá wà ń bí. Tàlàjì bá wà ń bí ni máa ṣojú mi o, kò sí nǹkan tẹ́ lè sọ.
Doctor, doctor, doctor.
Hello, doctor.
Doctor. Kí ló dé tí doctor ń bínú? Ṣebí woman ẹlẹ́hàá yẹn ni.
Kí ló ṣẹlẹ̀? Doctor, ẹ máa treat wọn náà ni o.
But I can't force her. Báwo ni ẹni tó rẹ̀ tó dẹ̀ ní ìdìtọ́jú ṣe máa wá daṣọ borí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn kan? How backward can some people be?
Doctor, ọ̀rọ̀ ẹ̀sìn máa lápè kò kọjú sí wa bákan náà o. Ẹ máa treat wọn náà ni.
Ok, ọ̀rọ̀ ẹ̀sìn lápè bọ́, báwo lẹni tó ní tálàjì kan ò bá dé ẹ, òun ò ní nígbà kí kí n fọwọ́ kan òun àfi tóun bá rí doctor obìnrin, and the only female doctor that we have around, she's not around, she travelled. Kí la wá fẹ́ ṣe?
Ẹ ṣé bó ti sọ pé tóun bá ti rí Aláàjì, ẹ mi máa mú bàlájì ṣe máa débi, máa mú bàlájì ṣe máa débi, ẹ má worry.
Wẹ́, torí nǹkan tẹ́ fi wà ń bí náà ni.
Kí la fẹ́ ṣe sí?
Bàbá
I no choice.
All right.
Yes, sir. Ẹ dókítà, ẹ máa bá ṣe yín.
Aláàjì, ẹ̀yin lẹ ní kí n ṣojú lẹ̀ fún wọn o.
Ṣojú fún wọn náà, ìyẹn ò ń ṣe problem. Èmi gan fúnra mi ṣáà ti wà ń bí fún ìlera tiẹ̀ náà ni, àbí?
Madam, fún ìlera ara yín ni.
Pẹ̀lẹ́.
Okay, now ń sìn ara wọn dẹ̀ ti wá padà bọ̀ sípò. Ẹ tó bá jẹ́ pé ẹ ti jẹ́ ká ṣe gbogbo eléyìí nísìn, á ti discharge yín látàárọ̀, kẹ́ lọ máa sí ojú yín fàlàjì ilé. Ẹ okay, ẹ no, ẹ prepare last bit oògùn wọn, as it is prescribed níbẹ̀, so kẹjẹ kàn máa lọ.
Ah, doctor, ẹ ṣé gan sir, mo really appreciate.
Èmi kọ́ lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Mrs. Mojísọ́lá ni.
Ah, àwọn náà nìyá wa. So Ọlọ́run bàbá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Àbí o. Okay sir, ẹ ṣé sir.
Ẹlẹ́yà ẹ̀rọ sà. Ẹ yẹ kí lọ pìpì ògùn yín. Aláàjì, tẹ́ bá ti ṣe tán, ẹ rí mi ní reception so that bí ìyẹn àlè.
Kò sí problem. Ṣé bí mi? Ọlọ́run á lọ́wọ́ sí.
Ẹ má bínú, mo ti káyà yín sókè àbí?
Mo kàn wọ́n pé nígbà tó ti wọ́n pé o ti pẹ́ jù, mo pé à wá dóde ẹ̀ bóyá kí ló ṣẹlẹ̀.
Má My love.
No, mi bínú.
Wo, emergency kan ló sáré ṣẹlẹ̀ níbi iṣẹ́, mo tiẹ̀ ti fẹ́ máa bọ̀ nílé kó tó di pé wọ́n gbèdé. Mo dẹ̀ ńlá dẹ̀ ńlá ti yanjú ẹ̀ka tó kúrò.
Ẹ ti wá rí yanjú.
Àbí ó ti yanjú.
Tó dáa náà ni,
Má bínú, my love. Ẹ jẹ́ n tẹ ibi tí máa pa yín gan o.
Gidi.
Ẹ jẹ́ á tètè máa lọ kí n lè wá lọ prepare nǹkan tẹ́ máa jẹ. I'm so sorry. Eh?
Wọ́n náà mọ̀ bẹ́ẹ̀ pé.
Ẹ jẹ́ kí n sáré lọ gbómi kaná. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Kí ni ìwọ rí ń bẹ̀?
So oúnjẹ ti sún oúnjẹ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan wá mú mi ṣeré. Ṣé gan ni mo dúpẹ́.
Kò tọ́pẹ́. Mọ̀ pé tó bá sílé kémi náà ṣojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ ni. Gbogbo àná kò náà máa ṣe gbogbo ẹ̀ máa ṣe.
Lágbára Ọlọ́run, ìfẹ́ tó dẹ̀ wà láàrin wọn ní bàjẹ́ lágbára Ọlọ́run. Thank you, ma.
Bóyá wà lọ túnra ṣe, wá sọ̀kalẹ̀ kó wá jẹun.
Àwọn ọmọ ńkọ́?
Ah, àwọn ti jẹun tí wọ́n ti sùn.
Wọ́n kí ló tẹ̀yìn wá jẹun?
Tó ti dé.
Ok, mo ti bọ̀. Máa jọ ìyẹn sàn.
Rice ni mo ṣe o.
Ló ṣe lé omi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ di yẹ.
Ìfẹ́ máa gbilẹ̀ lọ́kàn ẹni o. Bílẹ̀ bá dùn ládùn jù. Ìfẹ́ ló ń jọba. Ìbò sí àwa, ìbò sí ìfẹ́ ni. Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́.
Ìbò sí ìfẹ́ ni.
Aya mi o, mo fẹ́ o.
Ìbò sí ìfẹ́ ni.
Ọkọ mi padà wálé.
Dẹ́ni tẹ́ bá ti ṣetán kẹ́ jí mi.
Mo mọ pó tirẹ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pó tirẹ̀, àìjọ mọ̀ pó tirẹ̀ ni. Lọ sùn. Tó bá di ìdájí, máa wé mọ́ ẹ.
Okay.
Máa wé mọ́ ẹ.
Thank you, my love.
Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́.
Ìbò sí ìfẹ́ ni.
Aya mi o, mo fẹ́ o.
Ìbò sí ìfẹ́ ni.
Ọkọ mi padà wálé.
Ìbò sí ìfẹ́ ni.
Àyànfẹ́ mi mo fẹ́ o.
Ìbò sí ìfẹ́ ni.
Ọkọ mi padà wálé.
Ìbò sí ìfẹ́ ni.
Báwo la ṣe má ṣe tèèyàn méjì?
Ṣé kò yẹ kó tún fóúnjẹ ṣòfò lẹ́nu? Àbẹ́gbọ̀n ló bá ẹ jẹ́? Ó dá ẹ lójú. Ṣe ẹ̀yà ẹ jẹ́ ká máa lọ.
Daddy, Mommy has a message for you.
Ẹ̀mí lè mú sọ pé a máa sọ̀rọ̀ wá sí mi. Jẹ́ kí òyìnbó yín kó mọ nílé ìwé yín. Ẹ ti gbọ́, tẹ bá ti wọnú ilé dé, ẹ sọ èdè yín Yorùbá ní kẹ́ sọ. Ẹ ti gbọ́, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ lè ní kan gbà lọ́wọ́ mi o. Kó má sọ fún yín. Ọjọ́. Okay. Ṣé lè? Ó ti yé mi. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́. Yeah.
Sir, sir, document has some release, sir. So ìjọba àwọn sí sir.
All right. All right, sure. Hey, my dear. Báwo? Ibo ni mo fẹ́ wà? Mo wà lọ́fíìsì. Ìwọ dẹ̀ kú tí ò ṣe o. Ah, mo rọ́wọ́ ẹ̀. Ó yé mi nǹkan tó ń sọ, mo ṣe mo sọ kó sùn. Ló wá kó odidi salary ẹ̀. Of course, I understand. Sure. Ah, of course. Yeah, kí ló ṣẹlẹ̀? Irọ́ ni o. MD ló sọ bẹ́ẹ̀. Àbọ̀ ló lọ́wọ́. Wow. Medical director ẹ wà considerate gan nìyẹn. Ó rí sọ o. Ìjọba wa ló fi pẹ́ lánàá ẹ̀ gan-an. Ó yẹ kó máa sùn ní àwọn fílẹ̀ àti kọ́ máa sùn. Ah, MD lọ́kàn mi ni. Ok, ọmọ tó máa ṣẹlẹ̀ lóòótọ́ máa ṣẹlẹ̀. Ṣeré, mo ń bọ̀ wá gbé ẹ lọ́fíìsì nísinsìnyí. Yes, àwọn kan fún ní treat. Ṣeré dáadáa. Ẹ̀ tó máa lọlé. Yeah, mo ti ń bọ̀ láti ìwé nìyẹn. Yes. Mo ti ń bọ̀ nìyẹn. Yes.
Ọkàn mi ń pòrúurú ìfẹ́ o. Ilé aláyọ̀ ló ṣe lé omi. Ìfẹ́ amágilẹ̀ lọ́kàn ẹni o. Bílẹ̀ bá dùn ládùndùn, ìfẹ́ ló ń jọba. Ìbò sí àwa, ìbò sí ìfẹ́ ni. Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́. Aya mi o, mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Àyànfẹ́ mi mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Báwo la ṣe má ṣe tèèyàn méjì? Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o. Ọ̀rọ̀ yìí wá bolúkú mọ́ṣú. Òbí jẹ́ lójú ìfẹ́ o, ìfẹ́ mi máa sunkún wọn. Àyànfẹ́ mi padà wálé o. Ọkọ mi ò padà wálé.
Hello? Kọ́lá.
Hello, sir.
Sir, document yẹn, àti ní document yẹn bá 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 yìí o, 'cause àwọn people yẹn ti ń pè látẹ̀kọ̀ and it's very urgent.
Ah, oh. Mo ti gbàgbé, mo ti gbàgbé, mo ti gbàgbé. Bí mo ṣe rush kúrò lọ́fíìsì lẹ́ẹ̀kí n gbàgbé. Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Níbo ni wọ́n wà báyìí sìn?
Ẹ sir, mo wà ní office right now.
Okay, tí wọ́n kúrò, okay. Jẹ́ àṣẹ báyìí. Jẹ́ àpàrẹ ní ibi tá a ti máa ń rán oúnjẹ kan lọ ra oúnjẹ fún wa yẹn.
Okay, that very one tó close sí wa.
Tó súnmọ́ ọ́fíìsì ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n, so èmi á kàn gbé fún ẹ. Màá dẹ̀ turn round about, àwọn padà bọ̀ nílé.
Okay, sir.
Ẹ mo ti délé already. Yes. Yeah, má worry. Tí tó bá débẹ̀ ṣáájú mi, dúró dè mí.
All right, sir, all right, sir. Máa kúrò bí màá sìn, màá lọ bẹ́ẹ̀ sí, sir.
Mo ti ń bọ̀. Kọ́lá ló pè mí sìn. Ó ní file kan tó yẹ kí n drop less office. Orí tó ń kọ́ mi láti wá gbé ẹ̀ ń sìn. Òun ló yẹ kí n gbàgbé ẹ̀sìn ní mọ́tò. Ṣé o rí báyìí?
Ẹ ṣe gbé fáìlì yẹn fẹ́mi kẹ́ jẹ́ kí mi gbé lọ síbẹ̀. Mo mọ bẹ́ẹ̀ bí tẹ́ ń sọ yẹn náà.
Lọ́wọ́ yìí lọ́n tí ẹ fáìlì náà ń gbé fún ẹ gbogbo lọ.
Ẹ má pẹ́ o.
Mi ò ní pẹ́ dé, mi ò ní pẹ́ dé.
Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o. Ọ̀rọ̀ yìí wá bolúkú mọ́ṣú. Omijé lójú ìfẹ́ o, ìfẹ́ mi mọ̀ sunkún. Àyànfẹ́ mi padà wálé o. Ọkọ mi ò padà wálé.
Abeg, I dey come, no problem. Ṣé gbọ́ Yorùbá? Mo ń bọ̀ sí ṣe má lọ ìjọ ìdúró dè mí, mo ń bọ̀.
Padà náà bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Arákùnrin ní bèrè yìí.
Ah, mummy gbọ́ tèmi.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Nínú nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀, daddy gbọ́ tèmi.
Kí ni, kí ló ṣe daddy gbọ́ tèmi?
Nǹkan ṣe wọ́n.
Kí ló ṣe ọkọ mi?
Ah, nǹkan ṣe daddy gbọ́ tèmi ẹ̀rẹ̀ tún rojú àní nǹkan ṣe wọ́n kò lè yé. Àní ẹ̀nì sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹnì sọ.
Ah, ẹ wá lọ.
Hey! Àmọ̀nira burú nu léyìí o, kan búkọ̀ mọ̀ ní sọ̀gá o. Ó mọ̀ léwu bí nǹkan bá sọ̀gá mi. Ẹ̀yìn tí gbowó oṣù, oṣù mi ti fẹ́ parí yóò ní bàjẹ́, mọ́ nìkan sọ̀gá o. Arákùnrin yìí tí ó mọ̀ ní bàjẹ́. Tọ̀.
Kí ni ó ní brother Sami kí n bò?
Ah, ẹ máa gbà mí yé yé yé, oh my God. Ọlọ́kadà tí mo fi lẹ̀ síta ń sìn wípé kí n wọlé kí wá bá yín kí wá mú yín kí pé kájọ máa ló máa ti lọ.
Kí ni?
Kí á kò lè yí àwọn ọmọ tó wá, àwọn ọmọ tó gbọdọ̀ ah ibẹ̀ rẹ̀ nọ̀sẹ̀ ó nọ̀sẹ̀ yìí.
Ibo?
Ẹ ká lọ, ẹ ká lọ, ẹ tẹ̀lé mi ẹ má wọlé.
Ibo?
Àní sẹ́ má wọlé, tẹ̀lé mi sẹ́, ẹ ká lọ sẹ́.
Ìwúlò dá.
Adùn, ó dẹ̀ ṣó pé note tí ẹ̀gbọ́n ẹ̀ jẹ ló ṣe tìtorí ẹ̀ mú mi wá bíbá ẹ̀, àbí o fẹ́ matchmake wa? Adùn.
Ẹ ṣé mi wà ní ṣé bí handwriting torí ló ní dandan dandan àfi kóun bá rí ẹ. Tó bá jẹ́ ti wá, tó bá like ẹ, tó bá bá ẹ sọ anything, wá jẹ́ ẹ sọ̀rọ̀, kó sí nǹkan kan bẹ́ẹ̀.
Ó dúró náà, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ò kí ń gbé school ló ṣe jẹ note tó pọ̀ tó yẹn ni, àbí kí ló ṣẹlẹ̀?
Madam, ṣé bóun là ń dúró dè?
Adùn.
Tó bá.
What's up now? Mojí, right? Mo rò handwriting nìkan ló fine o. Pleasure meeting you. Ọ̀yá, jẹ́ ká máa lọ.
Ó ta kókó. Ọ̀rọ̀ ilẹ̀ yìí ta kókó.
Hello, Mojí.
Àti ń gbọ́ ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tá a pè lówe máa ń láronú.
Mi ò lè sọ fún ẹ pé kó má sunkún.
Ìfẹ́ mi máa bọ̀.
Yeah. Mi ò lè sọ.
Èmi ní tí ẹ̀kọ́.
Nítorí pé kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tí ò ní bára jẹ́.
Ìbò sí mò ń
Ọdún pípọ́ lọ́wọ́n jẹ́ kó jẹ́wọ́. Tó bá ṣe pé wọ́n náà ló bá ṣẹlẹ̀ sí, ó ṣeé ṣe pàápàá kí ọkọ ẹ kó bara jẹ́ jù báyìí lọ. Ṣùgbọ́n ẹkún tó máa sun tí ò ní kó bá lé ayé ẹ, tó ò ní fìyà jẹ àwọn ọmọ lọ́mọ, kó sùn. Mo believe pé mo wà ní position láti lè bá ẹ sọ ohun tí mo ń sọ yìí. Mo fẹ́ kó ro dáadáa, kó take it easy.
Ogún ti tán.
Kí ni?
Kí ló tún kù?
Kí ni?
Iye fífẹ́ wọn mi, ó dé fàya bí aṣọ. Ah!
Ó ti tó.
Bó ṣe wù Ọlọ́run ọba ló máa ń ṣe nǹkan ẹ̀.
Ah, ọkú iná jó mi, omi tán lẹ́yìn ẹja mi.
Iná kankan ò ní jó ẹ. Iná kankan ò ní jó ẹ. Àìrú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, kò sẹ́dá tí ò ní kú. Oúnjẹ tá a bá ti kú, ọjọ́ náà la yí ara họ. Àwọn ẹlòmíì tún lè lò péjọ tá a bá kú là á dèrè. Eré tá a dẹ̀mí lóòótọ́, ṣé ó lè họ ara ni àbó lè gbẹ ojú ara ẹ̀? Kò lè ṣe mọ́. Òun ti lọ, ó ti lọ nìyẹn. Àdúrà lókùn tó máa fi tì í lẹ́yìn pé kọ́lọ́ba láyé kó tẹ sáfẹ́ kó pàṣẹ rẹ̀.
Ẹ ṣé sá o.
Kó má wàá dẹ́rù bà ẹ́. Kọ́lọ́ ń dẹ̀ fún ẹ ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti lè fi tọ́jú àwọn yìí. Ohun tó kọ ẹ́ kù nìyẹn o. Gbogbo eléyìí tó ń ṣe yìí, a ní rí láburú o. Tẹkùn bá pọ̀ lápọ̀jù, á mú nǹkan mi wá tó lè kó bá àgọ́ ara.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sá. Ẹ ṣé gan sá. Ẹ ṣé o.
All right, my dear.
Ẹ jọ̀ọ́ daddy, kò jẹun o. Mo sóúnjẹ ńlẹ̀ ńbẹ̀ yẹn, kò jẹun. Bó ṣe ń wa ẹkún mu lélẹ̀.
Ó máa jẹ́, ó máa jẹun.
Wọ́n mi gbọ́ tèmi. Ẹ kúkú látẹ̀mọ́ra náà ni. Eléyìí tó ṣe kókó náà ọ̀rọ̀ náà ni àwọn kú ti sọ. Àwọn àgbà ló kúkú lọ tí wọ́n bọ̀ tán pòwe pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ lásán ni ń gbé lọ. Bí ẹ kúkú sunkún ọ̀hún látòní títí dọ̀la, ìyún ò ní kẹ́ni tó ti lọ padà.
Kò ní kó jí mọ́, kò ní kó jí mọ́.
Ẹ wo tara yín àti tàwọn ọmọ náà ni. Ẹ pẹ̀lẹ́sẹ̀ gbọ́, Ọlọ́run ní járíwó ẹ̀ mọ́. Èmi náà ò rí lè filẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ní o. Ìbáni tó dúró dì yín.
O ṣé gan, thank you very much, my brother.
Ẹ ṣé ẹ ṣé gan ni.
O ṣé gan, Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé o.
O ṣé.
Ó ta kókó.
Ẹ ṣé gan sá o.
All right now, Ọlọ́run bá ní.
Dúpẹ́ o.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí ta kókó ni.
Ilé tẹ̀dẹ̀ ti bá a sọ̀rọ̀ yìí, Ọlọ́run jẹ́ kó gbọ́. Torí bó ṣe ń ṣe náà rèé láti ìgbà tí kinní nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Àti ń gbọ́rọ̀ yìí o. Ọ̀rọ̀ tá a pè lówe máa láronú.
Ẹ kúlẹ̀.
Ìfẹ́ mi máa bọ̀. Kí ni tí ẹ kọ́? Ìbò sí o.
Ha! Mojísọ́lá, má fi ìrònú ṣeré ẹ léṣe torí Ọlọ́run.
Ìbò sí mo ń pariwo, ìbò sí fẹ́.
Ha! I know you loved him.
Ẹ bá mi pòǹtẹ̀ mi o.
And he loved me too. Ah, Ọbáníyì mi Àkànní.
Kó mi àbàdà bọ̀.
Ọmọ onígbó atare.
Ẹ bá ń po ní tèmi.
Ọmọ olóbì èfòrúso. Ọmọ òfodófodó, ọmọ òfodòfodò. Ọmọ agúnyán toko wá bòrìṣà nílé. Iṣu jiná, amúbọpo. Ọmọ ẹrú ò gbọdọ̀ dèrè, ìwọ̀fà ò gbọdọ̀ dòtòǹpòrò. Ha! Adùn, nǹkan ṣe mí.
Take it easy.
Ah! Apá ti kán, kò sí lára mọ́. Ìgúnpá ti yẹ̀, kò síyè kan. Ẹsẹ̀ ti kúrò lára. Báwo mo ṣe fẹ́ forí fò báyìí? Ah! Omi ti tán lẹ́yìn ẹja mi.
Mojísọ́lá, Mojísọ́lá, take it easy. Ó da àtàpá tó jára àti ìgúnpá tó jọ̀yè kan. Ta ló dá àwọn méjèèjì? Ṣọ́lọ́run kọ́ ni? Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Òun náà ló máa gbọ́ gbogbo ìṣòro, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Òun náà ló máa gbọ́ gbogbo ẹ̀. Ṣe sùúrù o. Mojísọ́lá, ṣe sùúrù o. Tó bá wá ro tara ẹ̀, ro tàwọn ọmọ ẹ̀. Ro títa àwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ mi ńkọ́?
Mo ti kó wọn lọ sí school, wọ́n dẹ̀ ti settle down síbẹ̀.
O ṣé, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, tèmi ni pé ṣáà fún rẹ̀ ń sùúrù.
O ṣé o.
Sórí ìrònú kò níṣẹ́ méjì tó máa ń ṣe.
Ah!
Ó máa ń ba àgọ́ ara jẹ́ ni o. Nígbà tó bá wá dálẹ̀ tán, kó wá sọ fún mi ẹ tó máa bá ẹ tọ́jú àwọn ọmọ ẹ̀. Wo táwọn ọmọ yìí o. Ṣé o mọ̀ pé mi ò ní dúró síbí forever? Wo táwọn ọmọ yìí o.
Ìfẹ́ mi máa bọ̀. Tèmi ní tí ẹ kọ́. Ìbò sí o. Ìbò sí mo ń pariwo, ìbò sí fẹ́. Ẹ bá mi pòǹtẹ̀ mi o.
Bó lọmọkùnrin wa?
Gbogbo ẹ̀ wá dúdú yìí. Ọ̀ní. Ọ̀ní. Ah, ó ní gbogbo ẹ̀ dúdú lọ. Ọ̀ní. Ọ̀ní.
Irú generator repair wo lèèyàn ní ìwọ náà? Ó kọ̀ kó generator ṣe. Wọ́n jẹ́ kó máa mú ìyàwó mi.
Mojísọ́lá, Mojísọ́lá. Ah.
Ah, this is Mojísọ́lá. Ah, ah. Ìrònú yìí ti pọ̀ jù. Ẹ tí ẹ mọ̀ gan pé mo ti wọlé.
Doctor, torí nǹkan tí mo ṣe pè yín gangan nìyẹn. Kò tiẹ̀ fẹ́ change rárá. Ó dáṣẹ́ ọkọ ẹ̀ tó kú, ẹ̀jẹ̀ mi náà ni nà ó. Ìrònú tí ẹ ti wá pọ̀ jù. Ó dẹ̀ ló fẹ́ padà sẹ́nu iṣẹ́.
Really? Ha. Well, bó tiẹ̀ fẹ́ padà sẹ́nu iṣẹ́ yẹn, ìyẹn náà dáa, but if you continue to be like this, absent-minded all the time, it's not going to do anybody any good.
Àbí?
And inú ọkọ yín gan ò ní dùn níbi tán wà tẹ́ bá lè represent wọn dáadáa lórí àwọn ọmọ yín, and you need your health to do that. Eh? As a doctor, tẹ́mi bá ní pé bóyá oògùn kan wà tí mo lè fún ẹ tí bóyá tó máa fi lọ, irọ́ ni o, àfi tó bá máa máa sedate ara ẹ lójoojúmọ́, ìyẹn ò dẹ̀ help. Eh?
Ẹ mo ti gbọ́, nítorí ẹ̀ náà mo ṣe fẹ́ padà sẹ́nu iṣẹ́.
Tó bá máa padà sẹ́nu iṣẹ́, kò sí nǹkan tó bad níbẹ̀, but your first 2 weeks is going to be probationary, and if you see to be sound afterwards, then you can come back fully. But mi tí rí ìwọ náà ló máa convince wa.
Má gbé kúrò lára.
Ẹ ṣáà bá mi bá a sọ̀rọ̀, ìrònú ẹ̀ ti pọ̀ jù, ìrònú ẹ̀ ti pọ̀ jù. Èmi dẹ̀ máa padà sẹ́nu iṣẹ́ tèmi náà.
Yeah.
A ní mo ti gbọ́, máa gbé kúrò lára.
Ẹ bó ṣe máa ń sọ nìyẹn o.
Please, you need it. Ah, ìtorí ara ẹ ní ẹ̀hún èmi lọ nìyẹn.
Ẹ ṣé gan, dókítà.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó yá jẹ́ àjọsìn wọn. Tí kò tẹ̀ sọ. Àkùnrin ṣe jù báyìí náà lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ máa wá àrònú mú bí omi.
Mojí, iṣẹ́ tó rán mi mo jẹ́. Ọ̀gá àwọn ọlọ́pàá yẹn dẹ̀ fi yé mi nínú ìwádìí àwọn mọ́tò tá à ń sọ pé ó jóná yìí, ṣe mọ̀ pé gbà tí wọ́n débi tí mọ́tò jóná sí, wọ́n bá ìjókòó ẹ̀ níbẹ̀, àbí? Ṣùgbọ́n nínú mọ́tò yẹn, kò sí sign pé èèyàn jóná mọ́nú ẹ̀.
Ha.
Oh yes.
Bọ̀ níjọ́ tí mo débẹ̀, àwọn tí mo rí bẹ̀ sọ pé kò síyàn kankan tó jáde nínú mọ́tò yẹn.
Agree, but ìwọ fún ara ẹ, o dédìí mọ́tò yẹn gbà tó jóná, àbí?
Mo rí.
Ṣé orí òkú ọkọ ẹ mẹ́?
Mi ò rí.
Bóyá ó wá kú, bó wà láyé, Ọlọ́run bá nìkan lè tí à ń sọ yìí ló lè yé. Ìyẹn ni ọ̀rọ̀ Yorùbá Tó ń jẹ́ ká mọ̀ pé àtẹni tó kú, àtẹni tó sọnù, kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Tó pa ẹgbẹ́ bá ti kú ni, iwájú tó dojúkọ kò dáa, ẹ̀yìn ẹ̀ tó fi sílẹ̀ kó má bàjẹ́. Tó bá yẹ kó bá dẹ̀ ṣe wà láyé, kọ́lọ́n kó ṣe ní rere fún wa. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Mojí, ṣorí ń lé tàwa náà nílé àtàwọn ọmọ tí Ọlọ́run bá fún yín, ó dọwọ́ ẹ̀ o, ó di ọwọ́ ẹ̀ o, kò gbọ́dọ̀ bàjẹ́ o. Ṣé o mọ̀ pé nǹkan tóbìnrin bá bí ní tiẹ̀? Tó bá gbọ́ tí àwọn Yorùbá bá ń sọ pé ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn ọ̀la, ọmọ náà rè fáàsì, kò sí nǹkan mi o. Tó o bá wá tọ́jú àwọn ọmọ náà, ó dàbí ìgbà tí Ọlọ́run da nǹkan síyàn lágbádá. Sọ pé kéèyàn mú ìgbà kọ́kọ́ máa yan ni, tá a bá yan á jóná. Ohun tó bá dẹ̀ tó wá jóná, ṣó ṣe jẹ? Kò ṣe jẹ mọ́. Kọ́lọ́n kó fún ẹ náà àwọn ọmọdé wọ̀nyí wò kan dirú kan dìgbà fún ẹ.
Báwo la ṣe má ṣe tèèyàn méjì? Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o.
Hey, matron, Ọlọ́run ṣáà ti ṣeun, adúpẹ́. Ogun tó ti ṣẹ́ lágbára Ọlọ́run kò ní gbérí mọ́. Ẹ mọ̀, mo bá yín yọ̀ ọ́ pé ẹ̀yin lójú yín ti wá wálẹ̀ dáadáa. Ìgbà tí mo padà wá wò yín lẹ́lẹ́kejì, wọ́n lẹ́ẹ̀sùn. Mo jókòó jókòó jókòó, mo lọ́wọ́ wò pé mo ò fẹ́ disturb yín, kọjá kí n máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run tí ẹ ṣeun, ẹ̀yin lẹ ti wá fine dé yìí.
Ah,
Ah, doctor. Good morning, sir.
Good morning. Ṣé dáadáa ló wà?
Àlàáfíà ni, sir.
Yeah. Okay. Follow me.
Okay, sir.
All right. Tí mo bá ti lọ sìn, ó máa tó ọ̀la kí n tó padà wá.
Okay, sir. Okay.
Because I'm going to be helping the brother doctor in his surgery in his hospital.
Okay, sir.
So, tó bá ti change nsìn, mo fẹ́ kẹ́ pay exclusive attention sí case máa yìí.
Yes, sir. Yes, sir.
File ẹ̀ ni máa drop ẹ̀ fún ẹ.
Okay.
Bó ṣe wà yìí, ó ti kò mọ nǹkan tó ń ṣe mọ́, ó ti lose memory ẹ̀, ó suffer memory loss ní bó ṣe wà yìí.
Ṣé pé kò rántí nǹkan kan mọ́ báyìí?
Kò, tó bá jí, gbogbo bó ṣe ń jí, tó ń sùn, tó ń jí, tó ń sùn, tó ń jí, kò mọ ibi tó wà.
Okay, sir. Okay, sir.
So ìdí tí mo tún fi mú ẹ wá pé kó wá wò ni pé kò lè dúpẹ́ tiẹ̀. Kò lè dúpẹ́ tiẹ̀. So èmi máa máa lọ. Just tó bá ti change tán, pick the file to my office.
Okay. Let me go and change, sir. Okay.
Nígbà táwa agent yẹn kò wá.
Ṣebí bàbá rẹ̀ á dẹ̀ wá lọ síbò.
Ó ga ọ. Àwọn ọmọ fún wọn l'appointment, àwọn náà ní mú iṣẹ́.
Gbogbo àdúgbò náà lórí bákan tó já bó ṣe dá yìí.
Mummy, fruit ẹni a fẹ́ ra nǹkan.
Ah, torọ́ ti tún rí ṣọ́ọ̀bù oní fruit yẹn ni o.
Apple lèmi fẹ́ o.
Báńkó change mi jẹ́ ìwòye tó wà níbí. Fẹ́ káwọn ọmọ mi ra fruit. Ó yá gbà. No, irọ́ yẹn kọ́. Gba ilé. Ẹ fi ra, no, gbà sí. Ẹ rà á kó pọ̀ dáadáa, ṣùgbọ́n yẹ ẹ tètè Ẹ má pẹ́ òṣèré pà ń dúró
Ìyá àtọmọ. Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
Ẹ tètè, ah, bí ìbá dẹ̀ ní káwọn ọmọ ẹ bá mi ra pineapple.
Ṣebí tán bá dẹ̀dẹ̀, wọ́n á padà lọ rà á.
Àìrọ́ mi ní máa dà wọ́n la gbọ́n yín lọ yẹn gan, ojú mi ò gbà. Tá a bá ń lọ, màá ra pineapple.
Ẹ̀yin náà lẹ ń bá wọn jẹ́.
Ẹlẹ́dàá bàbá wọn tó ti kú ò ní bá wọn jẹ́.
Mummy, daddy, àrí daddy.
Kí ni kọ́ mọ kọ́tọ̀kọ́tọ̀ tọmọ yìí sọ?
Ẹ rí kí ni?
Wọ́n ṣe bí ń pa àwọn ọmọ wa rí.
Wọ́n ṣe bí pé òun ò mọ̀ yín rí. Ó ṣe bí pé òun ò mọ̀ yín rí. Níṣó ń bẹ̀.
Níbo? Ṣòǹbò báwo ni wọ́n náà yẹn sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ ń trust judgement àwọn ọmọ kéékèèké yìí. Ṣé ẹ tó ti kú láti gbà wo?
Adùn, ọ̀rọ̀ ọkọ mi là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí. Ẹ́ ọmọ yóò ó mọ nǹkan tó ń sọ náà. Ẹ nìṣó ń bẹ̀. Níbo?
Ẹ tó ti kú láti gbà wo?
Ẹ ká sọ̀rọ̀ dáadáa later.
Ni. Ó gba sùúrù ni o, òróǹro láàrin ẹran. Bá mi sọ fún pé ṣàlàrà bùkẹ́ tó máa gbà balẹ̀ àárọ̀ yóò ṣe sùúrù ni. Sùúrù ló gbà ó, ṣùgbọ́n yóò dìjà yóò dọ́gún o, yóò dìjà yóò dà sọ.
Níyì ni, ṣé mo wá fẹ́ mọ ọkọ mi tì ní? Mo bá níyì ni.
Aláì kò yé mi o.
Adùn.
Àbákúdá àyà ni.
Irọ́, tó bá yẹ pàkúdàáyà ni, á ti lọ tipẹ́, wọ́n máa ń tètè fura. Ìtàn tá a gbọ́ nípa àwọn àkúdàáyà ni pé tán bá ti rí ẹni tí wọ́n mọ̀, yálà ẹbí wọn, wọ́n máa ń disappear ni. Ṣé pé Níyì lè rí èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ àti ìwọ tó jẹ́ àbúrò ẹ̀ kó ṣe bí pé òun ò rí wa?
Kò yé mi o. Kò fi ibì kankan yé mi o.
Adùn, sọ ọkọ mi ò kú, lèmi ń sunkún ẹni tó wà láyé látijọ́ yìí.
Ní sùúrù o, ní sùúrù, má ì tí ì reach conclusion o. Má dẹ̀ wú nǹkan tápá wa ò ní ká ṣe mọ̀ pé mo pet àwọn ọmọ yẹn ni kó tó di pé wọ́n dúró lókè yẹn. Ní sùúrù o.
Adùn kan sọ̀rọ̀ báyìí ni. Ìwọ náà mọ iye ijọ́ tí mo fi di wèrè tán sínú ilé, ó mọ iye oṣù tí mo lò tí mo fi di wèrè.
Ṣé èmi náà kò affect mi ni? Ṣé kò dùn mí ni? A ní kò ní sùúrù, àwọn ọmọ yẹn tó bá tún padà sísàlẹ̀ sí tó bẹ̀rẹ̀ gbé mi ní dà sí o. Ní sùúrù, ó ní nǹkan tá a máa ṣe. Èmi wò pé bóyá tá a bá padà síbi tá a ti rí yẹn, ó yẹ ká lè rí solution sí, àbí?
Ó dẹ̀ rò pa lè rí solution sọ̀rọ̀ tó wà lẹ̀.
Mi ò mọ̀ o, bẹ́ẹ̀ at least tá a bá jókòó rẹpẹtẹ sílé, tá a bá jáde, a lè wo one or two things àárò pọ̀. Tá a bá jókòó sílé, a lè rí solution. Ẹ tá a dẹ̀ rí ah ah.
Ó ní.
Sùúrù ló gbà ó, ṣùgbọ́n bí ó dìjà yóò dọ́gún o, bí ó dìjà yóò dà sọ. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún, bí ó dìjà yóò dógún, yóò dìjà yóò dà sọ ní. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún. Agbani lójú orúkún ṣẹ̀jẹ̀ o.
Ṣé màmá ìjọba?
Ẹ káàsán.
Ẹ ra madam, ẹ káàsán ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ má bínú, mi ò rí ojú ìrè o.
Àwa náà kò ṣe pé bóyá a mọra bẹ́ẹ̀ yẹn náà.
Maria?
Ẹ my love.
Yep.
Ti lọ.
Ní pẹ́ ṣùgbọ́n.
Má pẹ́ o.
Ní pẹ́ ṣùgbọ́n.
Kò lè wá rest, o mọ̀ pé ò tí rest.
Ní pẹ́.
All right, love.
All right.
Ẹ wo, ẹgbẹ́ má bínú, ọkọ mi ni ó fẹ́ sáré lọ ṣe nǹkan.
Ó yé wa.
Ẹ kò yé mi o, ọkọ mi lẹni tó jáde ń sìn ín náà. Inú mọ́tò accident ló kú sí tawọ́wọ́ tá a rí. Kó tó di pa wá pàdé ẹni ìta pàdé ẹ̀ kó tó sọ pé kó tó júwèé bíbá yìí fún wa. Ah ah, kò yé mi rárá o, ọkọ mi lẹni tó jáde ń sìn ín náà.
Ẹ òkú lọkọ títí, àlàyé lọkọ tèmi, ṣé bóun lẹ ṣàrí tó jáde lọ yẹn? Àbí kí ló dé tẹ́ dọmọ pọ̀ má sí, kí ló ṣẹlẹ̀? Ah, ah, mo ní ṣé irú nǹkan tó pè mí wá fún rèé? Ṣáwọn tó pè mí wá bá rèé tó ń wòkú kiri?
Madam, ẹ má bínú, ẹ wò ó, fi Ọlọ́run bàbẹ̀. Obìnrin lẹ́yìn náà, ẹ̀yin náà ẹ wò wá. A kò lè bẹ̀rẹ̀ sí ní ti ojú bọ ojúlé sójúlé ká máa náà ń claim ọkọ lọ́kọ kan káàkiri.
Ẹ wò, Ẹ wò fọ́tò ẹ̀yìn, ṣe rí, ṣe ti rí ẹ, ṣé mi ò mọ nǹkan tí mò ń sọ ni?
Ṣe ti rí? Ẹ̀yin náà ti rí. Ó ṣe pé àwọn nǹkan tá à ń ṣe.
Ní nǹkan bíi oṣù 9 sẹ́yìn.
Ìfẹ́ máa gbilẹ̀ lọ́kàn ẹni o. Bílẹ̀ bá dùn ládùndùn, ìfẹ́ ló ń jọba. Ìbò sí àwa, ìbò sí ìfẹ́ ni. Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́. Aya mi o, mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Àyànfẹ́ mi, mo fẹ́ o.
Báwo la ṣe má ṣe tèèyàn méjì? Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o. Ọ̀rọ̀ yìí wá bolúkú mọ́ṣú. Omi jẹ́ lójú ìfẹ́ o, ìfẹ́ mi máa sunkún wọn.
Ah, Adùn sórí, ọkọ mi ò kú, Ọlọ́run. Ah!
Wọn ò kú. Wàláhì Olúwa ó ṣeun. Atóbi jù ẹ máa ṣe o.
Lóòótọ́ ni kò kú, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kò rántí nǹkan kan. Kódà orúkọ ẹ̀ kò rántí. Èmi ni mo fún lórúkọ mi tó ń jẹ́.
Kí ló dé tẹ̀ wá gbé lọ sílé ìwòsàn?
Tòótọ́ ni, nígbà tí ìjàmbá yẹn ṣẹlẹ̀, mi ò kọ́kọ́ fẹ́ dá sí i nítorí pé mo rí pé wọ́n ti fara pa gan. Àmọ́ gbà tó yá, mo ṣàgbìyànjú, mo ṣe wọ̀nba tí mo lè ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ó wá di pọ́n padà wá bá mi. Mo lé wọn lọ pé kán máa lọ báwọn ẹbí wọn. Wọ́n ṣà ń padà wá bá mi, wọ́n ń bẹ̀ mí. Wọ́n ní kò síbi táwọn lè lọ, kò séyàn tí àwọn mọ̀ táwọn fẹ́ lọ bá. Èmi náà dẹ̀ rí i pé lóòótọ́ kò séyàn tó fẹ́ lọ bá, nítorí pé mo rí i pé wọn ò rántí nǹkan kan mọ́. Gbàtẹ́mi náà dẹ̀ wá wó ọ̀rọ̀ ayé mi tí mo wo gbogbo bí mo ṣe rìnrìn àjò ayé mi, bí tí mo ti ń bọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Wá wò pé ọkùnrin yìí ó dáa lọ́mọkùnrin, ó dẹ̀ dùn ún rí pé bí mo ṣe gbà wọ́n sílé nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn. Látìgbà yẹn lèmi àti wọn ti jọ ń gbé ní ìgbé tọkọtaya. Kódà látara wọn, Ọlọ́run ti gbàdúrà mi, èmi náà ti lóyún. Mo gba kámú, mo ti gbà fọlọ́, mo dẹ̀ dúpẹ́ fọlọ́.
Ah! Àdúrà òfò ló lẹ ṣe fúnra yín yẹn. Ẹ lórí ọkọ lọ́kọ wo Adùnmọ́ ní kí n calm down.
Calm down.
Ó ní iye ẹjọ́ tí mo fi wà nínú ilé tí mo fi di wèrè tán lórí ọkùnrin tí ò kú, tí mo rò pé ó ti kú.
Òótọ́ ni.
Ó pọ̀ o. Àà.
Ẹ wo olórùka ti wá dé báyìí, mo rẹ́dì láti gba òrùka mi.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ fà. Àà. Àṣẹ ní wèrè tó tó báyìí. Lẹ kọ́kọ́ wọlé bí èèyàn gidi. Ni mo pọ́n yín lé tó tó báyìí yẹn. Tó èrò bí èmi tí mo dúró ẹ̀ bẹ́ẹ̀ lè rí ẹ̀ mo gbádùn tó ni mo take time ara mi ni mo bẹ̀rẹ̀ sí ní sọ story fún yín nípele nípele. Ẹ sọ mí di this is super story. Ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ, èmi mo wá sọ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní jábọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ òṣì.
Ah, ẹ̀dẹ̀lẹ̀ lóyún ẹ wá sọ bẹ́ẹ̀ yẹn with ease. Ah, ṣé bó ṣe wá easy nìyẹn? Olóhùn níyàwó ilé ọmọ méjì náà bí fúnra wọn.
Ìkà níyìn o.
Àǹtí, ojú yín lẹ̀ tutù, ẹ̀yin gan tẹ̀ jèèyàn gidi, ẹ̀yin tẹ̀lé ń pẹ́
Ìkà ni ẹ́.
ẹ kó sì dání ẹ wo. Kí lẹ pera yín lẹ́ẹ̀kan yẹn náà? Olólóṣì àbí alárédè àbí olórúkọ àbí. Bẹ́ẹ̀ bá kú lẹ́ẹ̀kú. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, oyún inú mi yìí bíbí ni àbíyèdè ni. Tí mo bá wá bí tán, màá tún wá bí mi, torí mi ní bẹ́yọ kan. Mo máa bí alákọ̀ọ́kọ́, màá bẹ́lẹ̀ kejì, màá bẹ́lẹ̀ kẹta, èmi àti ẹjọ́ máa ṣe kó mọ́. Mẹ́ta fún ni.
Irọ́ ló pa.
Irọ́ lẹ́yìn gan ń pa.
Ìkà ni ẹ́.
Ẹ wo, mo máa fi ọlọ́pàá.
Ìkà ni ẹ́. Ó mọ̀ọ́mọ̀ ṣe ni.
Ẹ mọ nǹkan, tí mo bá rí ẹsẹ̀ yín níbí báyìí, tí mo bá tún rí ẹsẹ̀ yín níbí báyìí, mi ò ní fọlọ́pàá gbé yín o, màá pe sójà sí mo pe sójà sí yín. Bẹ́ẹ̀ ni mo ṣe ń di ajá ajá gidi lẹ̀ sí mi ṣeré. Ẹ máa rí mo ní màá gbé ẹ tó bá ti bí ìyá yín re, ẹ jẹ́ kí rẹ́sẹ̀ báyìí.
Sùúrù ló gbà ó,
Ṣé kí ẹ máa já, ẹ máa já, ẹ máa já.
ìjà yóò dógún o, bí ó dìjà yóò ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún.
Ágùn ṣé ní gbogbo nǹkan tẹ kó sáyà tó ń jẹ yín lójú.
Bí ó dìjà yóò dógún, yóò dìjà yóò dàsọ ní. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún.
Kẹ́mi, pẹ̀lú àwọn ìwádìí tá a ṣe àti report tó ń fún wa ní lókè wa pẹ̀lú táwa náà ṣe ń bí báyìí, ó fi hàn pé Mr.
Agbanidójútó ń ṣe.
Baniyi wọ́n ní serious accident.
Ẹ jọ̀ọ́, officer, ẹ má bínú. Orúkọ mi ò ṣe Ọbáníyì. Ẹ ti ń ṣe èèyàn mú síra wọn.
Ọba níyì ló ń jẹ́.
Ẹ jọ̀ọ́, excuse me. Orúkọ mi kì í ṣe Ọbáníyì. Ẹ àbí díẹ̀ kí ló sọ yìí?
Èmi máa ní ọba. Gbóhùn mi àti gbọ́ tèmi wà lémi nì. Èmi ìyàwó ẹ wojú mi.
Ìyàwó yín rèé bọ̀dá mi, ìyàwó yín rèé.
Officer, ẹ jọ̀ọ́, ẹ ń ṣe mistake kan torí orúkọ mi kì í ṣe Ọbáníyì. Díẹ̀, kí ló sọ yìí náà? Ó dẹ̀ fi ń pẹ̀lú mi.
Èmi máa ní.
Madams, Ọbásanjọ́ lorúkọ mi. Ṣé ẹ gbọ́ mo ní mi ò mọ̀ rí?
Bọ̀dá mi, èmi ẹ̀ mọ̀ mí.
Èmi.
Ẹ jọ̀ọ́ officer, fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa.
Okay. Okay.
Ayé tá a wà ń sẹ́yìn náà kò ti lẹ́gẹ́ gan.
Àwọn tó máa ń jíyàn gbé, àwọn tó máa ń jíyàn gbé, oríṣiríṣi format ni wọ́n máa ń lò. Àwọn tí ẹ̀ ń wò èmi ìmọ̀ wọn rí, wọ́n fẹ́ jíyàn gbé ni. Ẹ̀rẹ́ mi jí gbé.
Okay, hello, hello sir, hello sir, hello, hello, Kẹ́mi. Okay.
Àgbẹ̀ ní alẹ́ ẹ̀sẹ̀ ni fẹ́ máa fa kínní.
Sórí níbi tọ́rọ̀ dé dísìn, a ní láti gbé àwọn ìgbésẹ̀ kan láàrin mi àti yín tó wà níbí báyìí sìn, ó fi hàn pé máì nídìí ìtọ́jú.
Oh, ẹ jọ sà, mi ò fẹ́ disrespect yẹn wà ní aṣọ.
Kẹ́mi, ọ̀rọ̀ mi máa yé wọ.
Mi ò ń ṣe ọba níyì. Kí ló ń ṣe yín gan-an? Ṣé ń ṣarán ni? Ṣe fẹ́ fún mi lórúkọ tí ì ṣe tèmi ni?
Ọba níyì ni bọ̀dá mi.
Tàbí bá mi tàbí ní mi ṣọba níyì. Ọba níyì lórúkọ mi. Mi ò mọ yín rí náà.
Ọkọ mi, tèmi bá mi o, àdúgbà mi.
Kẹ́mi, oníṣẹ́ tó pọ̀ láti ṣe láàrin èmi àti Kẹ́mi, ọmọ kò máa kì í ṣọkọ ẹ̀. Ẹ̀ẹ́n tí màá fẹ́ ká ṣe ni pé iṣẹ́ tó pọ̀ jù ọwọ́ ẹ̀ ló wà. Kẹ́mi, ó mọ̀ pé n tó ṣe ìjìyà wà fún lábẹ́ òfin. Kidnapping ní ń perú ẹ̀, ìjínigbé ni, but èèyàn kí ní ẹni nímọ̀sán kó mú kíkan. Ní tí màá fẹ́ kó ṣe ni, màá fẹ́ kó àlá àwọn woman láti wọ́n wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí wọ́n ṣe ẹ̀mọ́ rí ọkọ wọn. At least wọ́n sáà náà bímọ, bí a tó bá rí ọmọ, ó mọ̀ pé máyì tó ń lọ yìí ó ní ìdìtọ́jú, ó yẹ kó lọ rí dókítà.
Ẹ ṣé. God bless you, sir. Ẹ ṣé gan ni, sir.
Wá sínú ilé mi.
Yes.
Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir o. Ẹ ṣé gan o.
Sọ fún dáadáa o.
Tó bá ti fẹ́ wá, torí bọ́kàn mi ṣe wà yẹn, ìgbà míì wà tó jẹ́ pé kò kí ń fẹ́ déédéé rí àwọn èèyàn.
Please, jọ Kẹ́mi, iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ tó máa ṣe gan. Ok, madam, ẹ fọkàn balẹ̀.
Sùúrù ló gbà ó.
Voilà.
Ṣùgbọ́n yóò dìjà yóò dógún o, bí ó dìjà yóò dasọ. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún. Bí ó dìjà yóò dógún, yóò dìjà yóò dasọ ni. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún.
Ẹ̀hún, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ fún mi lórí nǹkan tí ó ṣẹlẹ̀ sí Mr. Ọbáníyì tí ó dá yín mọ̀, I think he suffers dissociative disorder, which is a kind of post-traumatic amnesia.
Dókítà, gbogbo nǹkan tẹ́ kà á lẹ̀ yìí kò yá wa, àbí kí n sọ pé kò yé mi.
Well, máa fọ́ sí wẹ́wẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá látàrí ìjàmbá ọkọ̀ tán nìyẹn, wọ́n ti sọ òye àti iye wọn nù lórí àwọn nǹkan tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, látàrí pé bóyá wọ́n fi orí gbá nínú ìjàmbá ọkọ̀ yẹn, bóyá ńgbà tí mọ́tò yẹn máa ṣẹlẹ̀ tí nǹkan tó máa jóná ó jù wọ́n dànù, wọ́n forí gbá, léyìí tó dẹ̀ ti máa fà pé wọ́n ti máa fìgbà kan dákú rangbọ̀ndọ̀ngàn. So ìgbà tó máa wá jí yẹn, wọ́n dá ibi tí wọ́n tiẹ̀ ní ò jẹ́ kán mọ nǹkan kan mọ́.
Wọ́n fi rántí nǹkan
Débi pé bóyá wọ́n rántí ìyàwó, ọmọ àbẹ́yìn gangan tẹ́ jábọ̀ ẹ̀, nǹkan tó fà á nìyẹn.
Ẹ dókítà, kí wàá la máa ṣe sílé ìbáyìí? Kí la lè ṣe sí tí wọ́n fi máa rántí gbogbo nǹkan padà? Aṣáà ni máa wò wọ́n ràn.
Tó bá rí báyìí, post-traumatic amnesia can be short term or long term. You get me? So tó bá jẹ́ short term ni, ó dáa. Àfi tó bá lọ jẹ́ pé bóyá history of mental disorder or anything ti wà nígbà tẹ̀lé ní kò sí. So àdúrà tá a máa gbà ni pé kó jẹ́ short term. Tó bá jẹ́ short term, láìpẹ́ you go out of it.
But doctor, kí ni recovery chance ọkọ mi?
Ah, well, bó ṣe wà yẹn, nǹkan tí mo sọ náà ni màá padà sí. Tó bá jẹ́ short term one, because as it is as of today, kò tí ì sí known treatment fún post-traumatic disorder. Nǹkan tó máa ṣẹlẹ̀ gbàtẹ̀dẹ̀ tí ní kò sí history of mental disorder ní ọ̀dọ̀ wọn, fine. Tó bá jẹ́ short term, ara wọn ò ní pẹ́ wálé tó máa dá ìmọ̀. Nǹkan tèmi kàn máa sọ before then, bóyá tẹ bá wá ní àǹfààní láti rí gbogbo àwọn nǹkan tẹ́jọ́ máa ń ṣe bọ̀ tẹ́lẹ̀, bóyá tẹ bá láṣọ tẹ ti jọ rà rí, bóyá tẹ rà náà fáwọn ọmọ, bóyá orin wà tán máa ń gbọ́, àbí ibi tẹ́jọ́ máa ń lọ tán láì tẹ́ bá jọ ń ṣe gbogbo yẹn, before you know it, it's going to come out of it.
But tó bá lọ jẹ́ long term loss of memory ńkọ́?
Ah,
Ọlọ́run má jẹ́ ká rí yẹn.
Àmín o.
Because nǹkan tó bá lọ jẹ́ yẹn, your guess is as good as mine.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí ta kókó ni.
Ọlọ́run o.
Àti ń gbọ́ yóò.
Kò gbé lọ́dọ̀ mi, Adùn. Ọ̀tọ̀ níbi tí Níyì ń gbé. Báwo ni mo ṣe fẹ́ máa rí ní gbogbo ìgbà? Débi pé màá wọ aṣọ tí a jọ rà sí ọrùn mi àti sí ọrùn àwọn ọmọ.
Ọ̀rọ̀ yìí lágbára o. Àmọ́ ohun tí ò dé, wọ́n láyé ó gbá. Gbogbo nǹkan tó bá máa gbà, ó la máa fún un.
Ó dẹ̀ lérò pa lè rí nǹkan ṣe sí ṣá.
Ah ah, ṣe bẹ́ẹ̀ mi ni mò ń sọ fún ẹ. Má worry.
Ọ̀rọ̀ tá a pè lówe máa láronú. Ìfẹ́ mi máa bọ̀. Tèmi ní tí ẹ̀kọ́. Ìbò sí o. Ìbò sí mò ń pariwo, ìbò sí fẹ́. Ẹ bá mi pòǹtẹ̀ mi o. Kó kó mi àbàdà bọ̀.
Tí mo bá lọ sọ pé bọ̀bọ́ yìí ò ní rántí,
Ẹ bá ń po ní tèmi.
tó bá lọ rántí ilé ńkọ́? Ọmọ inú mi máa wá di ọmọ àlè. Á dọmọ tí kò ní bàbá. Tó bá fi mí lẹ̀, wá lọ bá àwọn fámìlì. Ta ni mo máa ro tèmi fún náà? Sanjọ́, ń gbọ́ ṣo máa rántí.
Yóò dógún o, yóò padà di ìjà ni. Ó gba sùúrù ni o, òróǹro láàrin ẹran. Ẹ bá mi sọ fún pé ṣàlàrà bùkẹ́ tó máa gbà balẹ̀ àárọ̀ yóò ṣe sùúrù ni.
Ọlọ́run àánú, bá mi wo ẹran ara Ọbáníyì sọ, bá mi tún ẹran ara Ọbáníyì ṣe, bá mi wò láti èékánná ẹsẹ̀ títí dé ọpọlọ orí, jẹ́ kó rántí gbogbo ohun tó ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá.
Olúwa, ṣe bí láàárín èmi àti ẹ, Ọlọ́run, ọ̀rọ̀ yìí ṣàyẹ wípé mi ò gba ọkọ lọ́wọ́ ẹnikẹ́ni, nítorí wípé mi ò lọ gba ọkọ ní abẹ́ èèyàn kankan. Ìwọ fúnra rẹ nínú ọlá ńlá ẹ̀ bó ti tóbi tó ló mú Sanjọ́ wá sínú ayé mi láti wá sanjọ́ fún mi. Ọlọ́run, mo bẹ̀ ẹ́, má jẹ́ kí ọpọlọ Sanjọ́ pé, má jẹ́ kó rí ẹ pé débi tó máa fi mọ̀nà lé. Èmi ló mọ̀. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ òun mẹ́lòmíì mọ́.
Ọlọ́run jẹ́ kó rántí, ọba àánú ni ẹ́, má ṣàìṣàánú mi Ọlọ́run, má jẹ́ ń gbàgbà tí àdúrà Ọlọ́run ṣàánú fún mi.
Olúwa, ó mọ̀ pé mi ò lẹ́lòmíì o. Má jẹ́ káyé yẹ̀yẹ́ mi, ṣàánú mi Ọlọ́run. Ah, orúkọ Jésù, ọ ṣáà ń gbọ́ Ọlọ́run, ṣe bó ń gbọ́, ṣe bó ń gbọ́, mo ń gbàdúrà, ṣàánú mi. Ọlọ́run má jẹ́ kó gba Sanjọ́ mọ́ mi lọ́wọ́. Ọkọ mi ni o, èmi àtoyún inú mi nìkan. Ọmọ tí mo bá bí fún mi Sanjọ́ máa mọ̀, tí bá ti bílé ìtọ́ Ọlọ́run máa sáré bí mi. Ọlọ́run mi ní jẹ́ kó pẹ́ kí n tó bí mi, màá ti sáré bí mi tí mo dẹ̀ ṣe ń bí àwọn ọmọ mi. Àtèmi nìkan ló máa mọ̀. Bá mi fi ìgbàgbé sí nǹkan tó ń jẹ́ Mojísọ́lá.
Ẹlẹ́dàá mi ṣàánú fún mi, bá mi dọ́kọ mi padà sílé. Ọlọ́run àánú ni ẹ́, má ṣàì gbàdúrà mi. Ah, Ọlọ́run mi ò, jẹ́ kó rántí, jẹ́ kó rántí ìṣẹ̀mí tó ti ń lò bọ̀ wá látẹ̀yìn wá.
Ṣẹ̀jẹ̀ o. Àpọ́nmọ́ nísọ ewúrẹ́ awárí nísàgùntàn. Òòṣà jẹ́ ń pé méjì obìnrin oṣó. Ọ̀rọ̀ ilẹ̀ yóò dógún yóò dìjà o. Àbúké tó bá gbà balẹ̀ àrọ̀ sùúrù.
Please come in. Who is it? Come in, come in. Come in.
Ẹ káàsán.
Tí mi bá kàsán kan, kí lẹ wá ṣe gangan, kí lẹ tún wá wá, kí ló dé?
But mo wá pẹ̀lú agreement àjọ ní pé mo láti máa wá yọjú sọ́kọ mi.
Agreement olórí burúkú wo lẹ ní gan tẹ́ ẹ̀ ní jẹ́ kí n sinmi? Kí ló dé ṣe fẹ́ pa mí, ṣe fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi mo pọkọ yín ni? Kí ló dé? Kí ló dé ní mi la? Kí ló dé ń yọ mí lẹ́nu? Ẹ wo, kí ni táìmù sọ́ọ̀sì tètè asáré dé, tẹ gbé tẹ kó sí blue, tẹ gbé báàgì dání, tẹ ti wá bíbá sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ká má mi ní mú mi wọ́n
Ah, ìwọ ọmọbìnrin ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ní bẹ̀rù Ọlọ́run.
Jùmọ̀rí.
Ẹ wo, ẹ kọ́ mi lémi jọ.
Ah ah. Just like that.
Ká tó wí ká tó fọ̀, ẹ ti ẹ báàgì mú, ẹ ti débí, ẹ ti ẹ báàgì mú, ẹ ti débí, ẹ ti mú gèlè, ẹ ti wé sọ́wọ́ ẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀?
Ọba níyì bọ́ síta. Ọba níyì, mo wà bí báyìí. Àwọn tí wàṣọ tó máa ń láìkì wá.
Kí ni?
Ọba níyì.
Kí ló ṣe jẹ́rọ?
Ọba níyì.
Aṣọ wo ló ń láìkì? Ṣaṣọ tẹ̀ wọ̀ iná. Ṣaṣọ lélẹ̀. Kí ló ṣe yín? Ṣẹ̀rí bóyá fẹ́lẹ́. Tí n bá làmú ẹ̀kẹ́ yín, ẹ̀kẹ́ yín tó rí gùdùgbẹ̀ yẹn, tí mo bá làmú yín lẹ́kẹ̀kẹ́ yá ṣe tọ́rọ́ tọ́rọ́ sí lọ. Wọ́n ní kẹ́ bọ́ta.
Mi ò ní gbà. Ọ̀ ah!
Ẹ sì bọ̀kẹ́. Ẹ jẹ́ lẹ́nu lẹ́nu.
Yóò padà di ìjà ni. Ó gba sùúrù ni o. Òrùn ló láàrin ẹran. Ẹ bá mi sọ fún pé ṣàlàrà bùkẹ́ tó máa gbà balẹ̀ àárọ̀ yóò ṣe sùúrù ni. Sùúrù ló gbà ó.
Ẹ káàsán.
Ó ń bọ̀, ó ti lọ bá yín jí wọn. Ó máa attend sí yín sí wọn fẹ́ wọṣọ.
Ẹ ṣé.
Ẹ
Káàsán bọ̀dá mi.
Ọkọ mi.
Ṣé ẹ wà òkè?
Báwo ni? Ah.
Tí wọ́n bá tẹ̀ ní pé kí wọ́n máa yọjú sí mi, ṣé ó yẹ kí wọ́n máa fi ẹ máa disturb mi? Ẹ́ nísìnyí mò ń sùn lọ́wọ́ ń sìn, wọ́n wá jí mi nítorí yín. Torí kí n ṣe fẹ́ pa mí ni.
Bọ̀ ọba, èmi ni mo dúró síwájú ẹ̀ tí mò ń sọ̀rọ̀. Èmi máa ní.
Lady, mi ò mọ̀ ẹ́ rí.
Ah!
Mi ò mọ̀ wọn náà rí. Kí ló dé ganan? Ṣé wọ́n ní mọ́ mi ni?
Èmi máa ní.
Bọ̀dá mi. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. N fẹ́ sọ kankan mi rẹ kó wọ̀ ẹ́ ní ti dáadáa. Kó máa pé máa react negatively sí yín. Ẹ jẹ́ kí lè jẹ́ last time tẹ máa wá tẹ máa disturb mi.
Ah.
Tó bá ní mi ò sílé, mi ò sílé. Tó bá ní mò ń sùn, mò ń sùn náà ni, ẹ máa lọ. Ok?
Bọ̀dá mi. Wo Adùn, mi lè withstand gbogbo insult mọ́. Ó ti sú mi, wàhálà yìí ti pọ̀jù fẹ́mi mi. Irú wàhálà wo leléyìí? Mi ò lè withstand ẹ̀ mọ́. Ah! Ẹ ní ká má disturb yín máa ká má wà bí mọ́. Ẹ gbà.
Ẹ wo bí, a máa sọ pé bọ̀dá mi nìyẹn, mi ò mọ̀ ẹ́ rí.
Ah.
Má máa lo bọ̀dá mi fún mi.
Ó dáa, mo ti gbọ́. Ẹ má bínú sà. Ẹ má bínú sà. Ṣe rí ìwé yìí, ẹ bá mi kà nígbà tí ẹ bá ṣe nǹkan kan tí ara yín balẹ̀ dáadáa.
Kí ló ṣara ẹ?
Ẹ má bínú.
Ó wá sọ lé mi, tún insult mi, kí ló ṣara ẹ?
Ẹ má ọdẹ má bínú.
Tára ẹ bá balẹ̀ dáadáa, kí ló ṣara ẹ?
Ẹ má bínú bọ̀dá mi.
Yé ni mo ṣe bọ̀dá ẹ.
Ah, ọdẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ free time yín tẹ́ ẹ ṣe nǹkan kan.
Better.
Ẹ bá mi kà. Àmì disturb yín. Ó dà.
Ọ̀rọ̀ tá a pè lówe màá láró ní. Ìfẹ́ mi máa bọ̀. Tèmi ní tí ẹ̀kọ́. Ìbò sí o. Ìbò sí mò ń pariwo, ìbò sí fẹ́. Ẹ bá mi pọ́ńtẹ́ mi o. Kó kó mi àbàdà bọ̀. Ẹ bá ń po ní tèmi. Ó ta kókó. Ọ̀rọ̀ ilẹ̀ yìí ta kókó ni. Àti ń gbọ́rọ̀ yìí o.
Ọ̀rọ̀ tá a pè lówe máa láronú. Ìfẹ́ mi máa bọ̀, tèmi ní tí ẹ̀kọ́. Ìbò sí o. Ìbò sí mò ń pa.
Ọbáníyì mi Àkànní, ọmọ olóbì fòròṣo, ọmọ onígbó atari, ọmọ òfodófodó, ọmọ òfodòfodò, ọmọ iṣu jiná àmúbọ̀pọ̀, ọmọ irú ò gbọ́dọ̀ dèrè, ìwọ̀fà ò gbọ́dọ̀ di òtòǹpòrò, ọmọ agúnyán toko wá bọ òrìṣà. Ọmọ agúnyán toko wá bọ òrìṣà. Ọmọ agúnyán toko wá bọ òrìṣà. Ọmọ agúnyán toko wá bọ òrìṣà.
Ah, ẹ̀yin ọmọ ìṣá, àwọn náà màá lọ náà, ẹ máa bá mi nílé, èmi tí ń jáde lọ nìyẹn.
Àní bá yín lékè. Òun ni màá kọra mọ́tà bàbá yín lè torí òun ló pọ̀ sí wájú.
Adùn ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé bí wọ́n ló ní ká wá kó note ẹ̀ fún pé ó fẹ́ fìyẹn ṣe fine bara?
Ẹ máa jà, ẹ máa jà, àti wọ́n tó fẹ́ wá kòwé fún mi, àti wọ́n tó fẹ́ wá ṣe fine bar, ẹ ṣáà ti bá mi nílé báyìí.
Eléyìí ò mà serious mà ní. Ta ló wá ṣe fine bara? Ó jẹ́ kó ìwọ̀n fún ọkọ tó máa fi wá ṣàkọ.
Handwriting náà ní ṣá. Ṣùgbọ́n baby mi fine ju handwriting ẹ lọ.
Yeah, I don't know.
Handwriting lẹ́rí. Ẹ ti ẹ̀ kàwé yẹn tán àbí kẹ́ check last page.
Ah. Oríkì wà lélẹ̀ náà.
Yeah.
Báwo ló ṣe mọ̀?
Èmi ni mo sọ fún. Mo jẹ́ ní as far tẹ́ bá ti rí pé handwriting Mojísọ́lá yín ló wà ńbẹ̀, ẹ máa kà á.
Bó dẹ̀ ṣe wà ìwà látàlá ẹ̀, má dẹ̀ kà, má dẹ̀ mọ̀. Ṣé o notice pé látìgbà tí baby mi ti ń kọ note fún mi, mo ti mọ̀ rè? Ìsọ̀yè handwriting baby mi.
Tẹ́lá.
Ó ní òun náà máa wò. Ẹ ti ẹ̀ kà á, ẹ kà á síta ká gbọ́.
Ọbáníyì mi Àkànní, èmi ló ń ké sí àwọn. Ọmọ olóbì fòrúso, ọmọ onígbó atare, ọmọ òfodófodó, ọmọ òfodòfodò, ọmọ oṣù jiná amúbepo, ọmọ ẹrú ò gbọ́dọ̀ dèrè, ìwọ̀fà ò gbọ́dọ̀ dòtòǹpòrò, ọmọ agúnyán tó kó wá bọ̀rìṣà nílé.
Ó pọ̀. Ah, ogun sọ yìí nílòótọ́.
Ẹ ṣáà pé mo ti mọ̀ wí báyìí. Oya, èmi ti fẹ́ máa lọ jáde báyìí.
Mojí, Mojí. Ẹ má bínú, madam. Kí ni mo ṣe ń bí? Ta ni Mojí dà ìyàwó mi?
Ọbáníyì.
Yes.
Ọ̀rọ̀ pọ̀ sí i, bóyá kò jókòó kí mi àti yín sọ̀rọ̀.
Ó ta kókó, ọ̀rọ̀ ilẹ̀ yìí ta kókó ni àti ń gbọ́ ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tá a pè lówe máa láronú. Ìfẹ́ mi máa bọ̀, tèmi ní tí ẹ̀kọ́. Ìbò sí o.
Ìbòsí mò ń pariwo, ìbòsí fẹ́. Ẹ bá mi pọ́ńtẹ́ mi o. Kó mi àbàdà bọ̀. Ọkàn mi ń pòrúurú ìfẹ́ o. Ilé aláyọ̀ ló ṣe lé omi. Ìfẹ́ amágilẹ̀ lọ́kàn ẹni o. Bílẹ̀ bá dùn ládùndùn, ìfẹ́ ló ń jọba. Ìbò sí àwa, ìbò sí ìfẹ́ ni. Ìbò sí àwa o, ìbò sí ìfẹ́. Aya mi o, mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Àyànfẹ́ mi mo fẹ́ o. Ọkọ mi padà wálé. Báwo la ṣe má ṣe tèèyàn méjì? Èèyàn mẹ́ta máa dúró méjì méjì o. Ọ̀rọ̀ yìí wá bolúkú mọ́ṣú. Omijé lójú ìfẹ́ o, ìfẹ́ mi máa sunkún wọn. Àyànfẹ́ mi padà wálé o. Ọkọ mi ò padà wálé. Àyànfẹ́ mi ò mo fẹ́ ọ. Ọkọ mi ò padà wálé. Ẹrú ẹrú ènìyàn méjì má ní jẹ́ nìkan. Ibi àfojú sí ọ̀nà lè má bàbẹ̀ lọ. Ìbò sí ìfẹ́ tí mo fẹ́ máa ké láyé mi o. Má má jẹ́ kí n ké bò ṣáàbò.